Gbogbo ẹ̀dá tó bá jẹ́ aláburú, kò sí rúrin tẹ fẹ́rìn láti fi wẹ́yọnu rẹ̀ láyé tó yọnu sí yín, torí pé òun ti sáìn fésù, òun ti di àmúrẹ́ ọkàn pé òun mọ̀ balẹ̀ ayé jẹ́ ni. Ọlọ́run tó wá dálé ayé tẹ wà nínú rẹ̀, tó dẹ́yìn tó ń wùwà aburú yẹn sí, tó sì dóun náà tó níwà aburú lọ́wọ́, òun ni ẹ sádi. Qul a'udhu bi rabbil falaq min sharri ma khalaq wa min sharri ghasiqin idha waqab wa min sharri naffathati fil 'uqad wa min sharri hasidin idha hasad. Onímọ̀ rojọ́ káàkiri ni, ó ní gbogbo ibi tó ń bá rìn sí láyé máa ń ṣe kéta òun ni. Ọlọ́run ló lọ bẹ̀, onìkan ló ní kápá lórí ẹ̀. Sí farada àwọn àdéhùn tọ́lọ́ bá ń dẹ sí ọ látara rẹ̀, gbà wípé nu tọ́lọ́ ti kọ́ lákọ́ọ́lẹ̀ ni, òun wá jẹ́ sábà bí aburú ó fi jásí pé òní wù ní wa. Àmọ́ pọ́lọ́wọ́n bá ọba kọ́ èyí tọ́lọ́wọ́n bá kọ́ mọ́yàn náà àkọọ́lẹ̀ oníṣẹ̀lẹ̀ sẹ́dá láyé. Èyí tọ́kàn rẹ̀ kọ́ ni bí ò bá sínú àkọọ́lẹ̀ kò ní ṣẹlẹ̀ sí ọ. Èyí tó sì dùn mọ́ nú tínú rẹ̀ tó ń gbálù tó ń jó tó ń pé kó mọ́ bá ọ dúpẹ́, tí ò bá sínú àkọọ́lẹ̀ rẹ̀ náà kò ní ṣẹlẹ̀ sí ọ, ò ní rí. Ẹ tó bá wá ní sùúrù, Ọlọ́run ẹ fún onírò òdùnnú. Eléyìí náà jẹ́ àmọ̀ wípé as-sabirun humul mubasharuna bil khayrati, àwọn onífaradà ẹ̀dá, àwọn náà ní ẹni tí wọ́n ti ń gba ìròdùn látọ̀dọ̀ Ọlọ́run ní ìròdùnú ayọ̀ tí ń já sí pé ẹni tí ó bá borí ire pàdé wájú Ọlọ́run àfi kó ní sùúrù. As-sabru diya, sùúrù yẹn ìmọ́lẹ̀ ni, sùúrù èsì tó àbí sùúrù olópin, a máa ṣe náà ni, àti wá ṣe sùúrù títí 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 àwa lè ní sùúrù mọ́, a máa ní náà ni, torí pé sùúrù ò ní bí nǹkan mi bí ó bá jẹ́ dáadáa. A ti ṣàlàyé tó pọ̀ lórí ilé ìlànà wa bashiri sabirin, torí pé sùúrù náà là ń ní tá a fi lè gbàdánwò mọ́ra. Sùúrù náà là ń ní tí nǹkan ń ṣẹlẹ̀ sí yẹn tó fi mọ́ Ọlọ́run. Sùúrù náà là ń ní tí nǹkan ń ṣẹlẹ̀ sẹ́ni èèyàn, ó lè jẹ́ ìyàwó, ó lè jọ́kọ, ó lè jẹ́ ọmọ, ó lè jẹ́ mọ̀lẹ́bí, ó lè jọ́ rẹ̀, tí òní máa fi má gbá, tí òní máa fi má wo, tó fi ń tara àdánwò tó ṣẹlẹ̀ sí ẹni rẹ̀ tí wọ́n á dọ́ta mi lẹ̀ láàrin àdúgbò àbí láàrin ìlú àbí láàrin mọ̀lẹ́bí. Torí tí ẹlòmíì rán àbí táwọn ẹlòmíì rán nu mọ̀lẹ́bí wọn tí ò tán nínú wàhálà nì, ibi àìgbà fọlọ́wọn ba òní wàhálà yẹn ti jáde. Àkàìmọye irú ẹ̀ ní gbogbo ibi táwọn rìn dé, wọ́n ní ìyá wọn ló wá ń díẹ̀, wọ́n ní bàbá wọn ló wá ń díẹ̀, àwọn ọmọ bàkà rẹ̀ tó kù, ọmọ ìyá rẹ̀ nìkan tó kù, wọ́n ló mú bàbá wọn lọ́tà àbí kan ló mú ìyá wọn lọ́tà. Ọ̀tá wà bẹ̀rẹ̀ nu fámílì látàrí pé àìmọ́ gbà fọlọ́hún lórí àwọn ìdánwò tọ́lọ́run bá fi sọdá sí yàn, bó fẹ́ fi mìgbàgbọ́ èèyàn wò bí èèyàn ó dúró àbẹ́yàn ò ní dúró. Alladhina idha asabatuhum musibatun qalu inna lillahi wa inna ilayhi raji'un. Láwọn tó já sí pé tí àdánwò bá ṣẹlẹ̀ sí wọn, ìntẹnu wọn máa sọ onáni wípé nǹkan ní Ọlọ́run ni wá, inna lillahi, nǹkan ní Ọlọ́run ni wá. Ní tó bá sì wù ẹni tó bá ní nǹkan ló lè fi nǹkan tó bá ní ṣe. Láàmù huna bimana láàmù milkiya àwọn láàmù tamlik. Àtàwa àti nǹkan ọ̀sìn wa, àtàwọn ọmọ wa, àtàwọn ìyàwó wa, àti dúkìá wa, àtòkò wa, àtọ gbogbo tá a fi ṣe nǹkan ní lillah, Ọlọ́run bá ló ní wá papọ̀. Eléyìí nígbàgbọ́ àwọn tí wọ́n síwájú nínú Islam, wọn ò gbà wípé àtàwọn nǹkan táwọn nípa àwọn dá nǹkan kan ní lẹ́yìn Ọlọ́run. Ń gbọ́dọ̀ ìjà sí pé walillahi mulku samawati wal ard, gbogbo ìkápá tí ń bẹnu sánmà méjèèje àti ìkápá tí ń bẹnu ilẹ̀ méjèèje àti tí ń bẹ láàrin sánmà àti ilẹ̀, Ọlọ́run ọba ló ní. Kí làwa dá ni?
Tó bá ní ìyàwó rẹ̀, ìyàwó rẹ̀ ni, ìyàwó rẹ̀ ni, ó rẹ̀ òfẹ́ ó kú, òfẹ́ ó kú, gbogbo òrìn ló ń rìn tí wọ́n ló dáa ni. Gbọ́ngàn kó bí ìbáwọn kan wọ́n bí tí wọ́n tọ́jú rẹ̀, tí wọ́n rè é, tí wọ́n fi fẹ́ sílé. Ó gbọ́dọ̀ rìn táyọ̀ òfin ẹ̀sìn lórí pé nǹkan ṣẹlẹ̀ sí ìyàwó rẹ̀. Bẹ́ẹ̀ náà lọ́kọ, ọkọ mi ni, ọkọ mi ni, ìfẹ́ fojú sunkún rẹ̀ lásìkò yìí. Gbogbo òrìn láàrin, gbogbo àwọn tó wà ń di ààrẹ rẹ̀, á wádìí wọn fínífíní. Gbọ́dọ̀ fẹ́ rìn dé nínú kádàrà Ọlọ́run. Kádàrà ti sígbájú, kádàrà ti ń kò lórí ọmọ ẹ̀dá yẹn, ó ti síwájú. Àkọọ́lẹ̀ ti ń bẹ ní tó lé ní 50,000 ọdún kí ọ̀gá tó tẹ̀lé ayé, ní tó lé ní 50,000 years ní tó ń ṣẹlẹ̀ sí ọ lẹ́nìí lásìkò tá à ń sọ̀rọ̀ yìí. Pé sẹ̀ mọ̀ pé ń ṣẹlẹ̀ níṣẹ̀ ṣẹlẹ̀ sí ọ, níbo ló ń sá lọ? Ẹni ẹgbà míì, gbogbo tẹ́ bá ní mú wá ní fún yín, ọkọ mi gbọ́dọ̀ kú. Bẹ́ẹ̀ tí wọ́n á rìn káàkiri tó ń kọ́ ìtọ́lọ́ sì fẹ́ ṣe àkúkú ṣe àìsè gbà fọlọ́hún. Tó bá ṣe pé kọ́kọ́ kú náà ní ó wúlò fọlọ́hún, ní ó wúlò fọkàn wájú Ọlọ́hun. Ẹ má rìnrìn tí ò yẹ kẹrin. Tó bá ìjà sí pé irú ọkọ yẹn náà yóò tún padà mú mi láyé, tó tún jẹun láyé, tó tún séèyàn. Ẹ dúró ti Ọlọ́hun, Ọlọ́dẹ́mi rẹ̀ padà, yóò dẹ́ láàfin padà sí lára. Bẹ́ẹ̀ náà lọ́mọ ọlọ́mọ mi ní onìkan mo ní ìlẹ́jọ́ kú mọ́ mi lọ́wọ́. Gbogbo rìn ní rìn, yóò yè ni kò ní kú, yóò yè ni kò ní kú. Àwọn abiyamọ, Allahu Akbar, Ọlọ́run ṣàánú yín, Ọlọ́run ṣàánú gbogbo wa. Ìdùnnú ìdùnnú lẹ́mọ̀ yín lára àwọn ọmọ yín pẹ̀lú ògo Ọlọ́run. Àmẹ́jà gbà fọlọ́run. Ọmọ téèyàn bí lọ́dún kan, lọ́dún 2, lọ́dún 3, lọ́dún 4, tí ń pọ́ ọmọ 20 ọdún, pọ́ ọmọ 30 ọdún, gbogbo àtẹ̀yàn rè lọ́wọ́ náà yóò mọ rẹ̀ náà. Ẹjẹ́ àfimọ́ Ọlọ́run. Ẹ má jẹ́ asásàkúsà nínú eré. Ẹ má jẹ́ àtọ́júbọ̀ ibi tó yẹ ká tójú bọ̀. Gbogbo ibi tó bá tójú bọ̀ tí wọ́n ní tí ń dààmú ọmọ rẹ, ibi tó pamọ́ sí rè, àfi kó mú nǹkan báyìí wá. Lẹ́yìn náà tara ọmọ rẹ bá yá lọ́dọọdún láyàjọ́ rẹ̀, gbọ́dọ̀ mọ́ wá mú nǹkan wá kó mọ́ wá ṣayẹyẹ rẹ̀. Ó sì ń kírun, a sì jọ ń bẹnu rọ̀mùdọ́nù báyìí náà tá à ń gbà á. Ó sì ń pinnu wípé bọ́lá bá bọ̀ lówó lọ hajj. Eléyìí ò ní túmọ̀ wájú Ọlọ́run, torí ntọ́lọ́run dá ọ fún gẹ́gẹ́gẹ́ nípìnlẹ̀ òní tó gbogbo tí ń jáde wọn ò ní fi sára Ọlọ́run. Pàpọ̀ Ọlọ́run ọba ló mọ̀ sí. Ẹnikẹ́ni báwa adé kó ní wò ó, gbogbo tí ń ṣe ọ́ pátá wò báyọ̀ ní sọ fún ọ, èmi ní í ṣe ọ́ ò ní káàbọ̀, ó lè dá mi sí lẹ́yìn Ọlọ́run. Gbogbo agbára tó lónìí nì kò lè wúru kan lára mi lẹ́yìn tọ́lọ́run bá fẹ́. Jẹ́ òye bẹ́ẹ̀ wọ́n bá tiẹ̀ lọ. Abẹ́rẹ́ tó kò sẹ́ni tó ti wàá sọ fún ọ bẹ́ẹ̀, ó mọ ibi tó ti rìn dé. Àwọn ilé ayé ilé àwa náà á sì rìn. Ilé ayé ilé ogun ni, kìí ṣogun ọkọ̀, kìí ṣe tìbọn, kìí ṣe tàdá. Àwa náà á sì rìn. Mo ló wá rìn lọ báyìí, mo ló fẹ́ gbé rìnrìn náà, mo ló rìn dé, ibo ló rìn tọwọ́ ọ̀dọ́ fi tó tó ń fẹ́. Àfi ká mọ Ọlọ́run, ká má dààmú ara wa tayọ bó ti yẹ. Ẹ tó bá wá ní sùúrù lórí gbogbo ìṣòro tó bá wù tó bá ń ṣẹlẹ̀ sí, tó fi mọ Ọlọ́run, tó gbà wípé gbogbo ohun tí òun ní yìí, kódà bí nǹkan kan ò bá ṣẹlẹ̀ sí, òun náà padà fi nǹkan yẹn lẹ̀ náà ni tẹ́lẹ̀. Ọmọ òkú mọ́ lójú, ìyàwó òkú, jàdùkú ògbówó rẹ lọ, gbogbo rẹ ń dùn, ó padà kú náà ni, ìwọ náà padà fi àwọn nǹkan lẹ̀ tẹ́lẹ̀ náà. Kò sẹ́ni tí ń jumáyé, kò sẹ́ni tí ó mọ lùsẹ̀mí tí ò ní padà kan tiẹ̀ ń jẹ́ kan. Wa inna ilayhi raji'un, ní tí ó máa jáde lẹ́nu wọn ni wípé àgbà pọ́dọ̀ Ọlọ́run náà lápadà sí. Ìbájá sí wípé ọ̀rọ̀ yìí dúró lẹ́mìí kó wa, ẹ̀sìn wọn dúró déédéé, gbàgbọ́ wọn rinlẹ̀. Bó ṣe ń ta mí ń kùjọ kan, bó ṣe dùn mọ́ mi inú ń kùjọ kan, bí mo ṣe dé tí mo rí lò ń kùjọ kan, bí ó ṣe sí rárá yìí ń kùjọ kan. Nípa múná lọ èyí jẹnẹrétọ̀ inú lè tèmi sókun láàrin gbogbo àwọn èèyàn ládùúgbò ń kùjọ kan. Nípa múná lọ, èmi nìkan ní gbogbo inú ìlú wa ní mo ní automatic generator tí ń dáre náà ń kùjọ kan. Wọ́n láfa ah Ní yóò sì máa gbádùn báyìí, gbogbo téèyàn ń fẹ́ yóò máa rí òkun jọ kan. Ó lóun tiẹ̀ mọ̀dùnú rí láyé òkun jọ kan. Tí wàá lárí tá à ń sá káàkiri, tá à ní fìbẹ̀rù Ọlọ́run bá sáré wa, tá à ní fi òfin Ọlọ́run ọba ṣe gègé láti fi ṣe déédéé ìsẹ̀mí ayé wa. Wa inna ilayhi raji'un. Nínú àyà yìí náà lè já mọ̀ wípé gbogbo ẹni bá kú láyé kò padà síbòmí o, ọ̀dọ̀ Ọlọ́run ló padà sí. Ẹ kódà wọ́n ní Kánò ló wà ńgbà tó kú, ó ti kú nísìnyí pé wọ́n rí sókú òun kẹrin Kánò, sókú òun kẹrin Ghana, ó wà lọ́dọ̀ Ọlọ́run. Wa inna ilayhi raji'un. Èwo láwọn ọ̀rẹ́ èèyàn kan àlójọ́ ni àjẹnú ní fọpọlọ yín sí é, àjẹnú èṣù òun lẹ́ ń rí, kìí ṣẹni tó ti kú. Ẹni tẹ́ bá ti lè sọ pé kú tẹ́ bò mọ́lẹ̀, wa inna ilayhi raji'un, ọ̀dọ̀ Ọlọ́run ló padà sí o. Ó ní 70 years ló yẹ kó lò, ń gbò wá lo 25, wọ́n wá pa á ní ìlú wọn, ó wá lọ lo 45 tó kù ní Ghana. Oníkòrò tún níyàwó tún bímọ, yóò tó fẹ́ darí wálé, ó kàn tìyàwó àtọmọ síwájú ni. Oníṣẹ́ rílé ọkàn òun náà nílé wa ẹ̀ ń bọ̀ wá, ẹ máa ní sóde mi. Onígbò yà wọn kàn rí mọ́ ni, wọn kàn rí mọ́ ni. Bẹ́ẹ̀ ni àpè tẹ́ ẹ rí ẹ̀ rí nǹkan àti tẹ́ ẹ fi kún àti tẹ́ ẹ yọ kú ò ẹ rí ìṣẹ̀lẹ̀ àmọ́gẹ̀ẹ́sẹ̀ tó kú lẹ̀ ń rí. Àjẹnú ni tó fẹ́ dàgbàgbọ́ yín rú, tó fẹ́ bà yín lálùkìyámà jẹ́, òun lẹ̀ ń rí. Ìkan sọ ọ́nà ọ̀rọ̀ wọn, ó lóun lọ́ọ̀lú àwọn òkú, ṣé tẹ́ ló lọ? Kò sẹ́ni tí ò lọ bẹ̀rẹ̀. Àwọn mùsùlùmí àti ẹ̀ máa ń lọ tẹ́ púpọ̀. Asàlámà sí wọn, àwa náà ó gbà rántí àgbà wá sí látara ibi tí wọ́n wà, báwọn náà padà síbẹ̀ ńjọ́ kan. Tẹ́ ẹ pé bíi tẹ́ òkú ló lọ, kò sẹ́ni tó jiyàn rẹ̀. Àmọ́ pé ìlú kan ń bẹ tìlú yẹn ń jẹ́ ìlú òkú lọ́tọ̀, ẹ̀ ń tanra yín ni, ẹ̀ tẹ́ gidi kúmọ́. Ẹ̀ ń lọ bẹ̀, ń lọ rè, ń bọ̀ rè, ìlú òkú ó lọ rè bọ̀ rè. Ọlọ́run ó sá là wá lọ́wọ́ èṣù. وإما ينزغنك من الشيطان نزغ فاستعذ بالله إنه هو السميع العليم. Èṣù a máa fi ọkàn àwọn èèyàn ṣeré gan, a máa fi gbàgbọ́ àwọn èèyàn ṣeré, a máa fi ọpọlọ wọn ṣeré. Ìjọ tó ṣùgbọ́n ti fẹ́ dúró nídùú wípé ó máa fọpọlọ ṣeré, ìwọ ya ní a'udhu billahi minash shaitani rajim, ọlọ́mọṣá ìyá mi yá èṣù. Wa inna ilayhi raji'un. Ó lóun gbà pé bàbá òun kú. Kí ló dé? Ó ní gbogbo ìgbà lójú oorun wọn wá ń fún un lóúnjẹ ń jẹ. Ó múra sáfìkárò rẹ kó mọ̀ sí dáadáa, èsì mọ̀ ní bùn ọ́ lóúnjẹ. Bàbá wo ni bàbá tí òòrùn oúnjẹ rà fún ọgbó tó kú láyé? Ó sì wàá kú tán ni wọ́n á bọ̀ ọ́ lóúnjẹ lójoojúmọ́ lójú oorun tó ń jẹ. Èṣù ní pọnmi sí ọ̀nkùn kó tó mọ̀ báyìí, nǹkan ti ṣe ọ́. Bàbá wo? Bàbá tó bùkátà sí kó máa sọ̀dá fún gbogbo ìgbà. Rabbi ighfirli wa liwalidayya wal mu'minina yawma yaqumul hisab. Kó máa ṣe sẹ́rẹ̀ kí láadáa tí máa ń kàn ọ́ náà, kọ́lọ́ náà tún lè mọ fún bàbá rẹ̀ àtìyá rẹ̀ ní sẹ́rẹ̀, kọ́lọ́ mọ fún wọn ládàá. Wọ́n sọ pé wọ́n ń fún ọ lóúnjẹ lójú oorun, wọ́n ò tiẹ̀ gbà pé bàbá rẹ̀ kú. Ó ní ásídẹ́ǹtì kan ṣẹlẹ̀, ó lóun òun ìbá bá lọ, ó lóun kàn rí ìyá lójú, ó kàn ìyá ọkàn ìjọ sóun nínú mọ́tò báyìí, ló sì fọwọ́ gbé nǹkan ní ásídẹ́ǹtì báyìí. Káàbọ̀ káàbọ̀. Gbogbo àwọn riwayat, wọn riwayat akadhib, abatil, asatir alawalin, ìyẹn níbo àtijàpá nkankan wọ́n ń ṣeré, yẹn níbo wọ́n lọ jí iṣu wà lóko ìjàpá, ìjàpá gbá yẹn níbo àná rẹ̀ mú fífi ṣe yẹ̀yẹ́, ara ọjà dé, wọ́n ń là wọ́n gbogbo àwọn ọ̀rọ̀ kan tí ó ìyàwó kan gbókùn accident ní báyìí ni ń bára wọn níta. Ó jẹ́wọ́ ibi tó fọ̀rọ̀ rẹ̀ tì sí ká mọ̀ bóni tó ń lò ìyàwó bó sì lò nǹkan alájà ìlú ní ṣiṣẹ́. Ìyá tó ń sọ ìbọn náà bá sí payá bó ti wà fọ́nù sáré òun mọ̀ sun ẹkún mọ̀ ni tó ní lè sùn mọ́ pé ṣébí ìyá mi ṣe wà rèé.
La ilaha illallah. Ó mọ̀ sun ẹkún ní gbogbo ìgbà. Gbogbo òkú lẹ́rù pé sáré ń rọ̀ lọ́rùn ni. Gbogbo òkú lẹ́rù pé sáré ń dẹra fún ni. Òkú tí ò dọ́lọ́, òkú tó kó tó kú kò dọ́lọ́ mọ̀ kó tó kú, sáré ò lè rọ́ lọ́rùn. Òkú tí ò dọ́lọ́ mọ̀ kó tó kú, ẹni tí ò dọ́lọ́ mọ̀ kọ́lọ́ tó ṣí lọ́wọ́ sẹ́bìrì tó pé yóò sin lọ́hùn. Bẹ́ẹ̀ nílẹ̀ rẹ, ọ̀rọ̀ ti yín nù, ọ̀rọ̀ ti yín ò nìyẹn. Àfikọ́ Ọlọ́run kó ṣe àánú. Àfikọ́ Ọlọ́run kó ṣe àánú. Wọn á ní ìyá kan, ìyá yìí ti lọ, bàbá yìí ti lọ, ìwọ náà padà lọ, ọmọ rẹ ó lọ, ìyàwó rẹ ó lọ, ayé gan tẹwàá gan padà kú, táyọ̀ tán. Ṣèkí làwọn kí ló wà nílé ayé tà nígbà wípé bọ́lọ̀ ń ṣe fẹ́ nìyẹn, táwọn wá sáré kiri eré tipátipá. Ẹni bá wá dó ti Ọlọ́run, tí ò rìnrìn tí ó yẹ ó rìn, tí ó sọ̀rọ̀ tí ò yẹ ó sọ, tó fi mọ Ọlọ́run bó ti le tó, ó kàn lè máa sun ẹkún. Kó o lè máa sọ pé èwo lẹ sún àsùn ìdákẹ́ yìí, ó ní tó à ó ká mi lára ni, ọmọ òun tó kú yìí ó ká mi lára ni, ìyàwó òun tó kú yìí ó ká mi lára, dúkìá òun, owó òun táwọn olè gbà yìí, bó ló ti fẹ́ bẹ̀rẹ̀ padà, ilé òun tó jóná yìí, bó ní kó ń kẹ́rù sí, kó sì máa sun ẹkún. Ó lóore fún ju kó mọ wá fi mọ́ gbá kó fi mọ́ máa wò kó àbí kó mọ sípè lẹ́ra rẹ̀ lọ. Àtòun ti bàjẹ́, ìbò lòun ti bẹ̀rẹ̀, orí òun ti sorí ibú láyé. Tẹ̀sí mọ̀ pé àwọn èèyàn tí wọn ò sì fẹ́ràn ẹnu aníbẹ̀rẹ̀ náà ni tiẹ̀ ti bàjẹ́ o. Wọn gbà kan ti ń lọ rí láwọn ìlú kan nígbà ìyá ìmọ̀ kan, gbogbo èpè tẹ́ni táwọn bá ṣẹlẹ̀ sí bá ti ń ṣẹlẹ̀ rẹ̀ nì, àwọn náà sì da gbogbo àbàrà dé tẹ̀rẹ̀ bàjẹ́. Ó bá ní aláàánú ọmọ òkú níbẹ̀ ni òtún aláàánú mọ́ láyé. Ọpẹ́ mọ̀ ní fọlọ́hún. Olúlé wọn ló kú yìí tí wọ́n ti bàjẹ́ nínú ilé yà níbẹ̀ ni tí wọ́n bàjẹ́. Bẹ́ẹ̀ sì ni báwọn èèyàn náà tiẹ̀ bọ́ sépè òun pé kó mọ́ ọ. Gbogbo ẹni tádàwọ̀ máa ń ṣẹlẹ̀ sí lásìkò tó ń ṣẹlẹ̀ sí òun ni tádàwọ̀ ń jó lára, gbogbo tó bá wíńgbà náà mọ̀lẹ́kọ̀ ọmọ ṣe àmì ni. Ànábì ló kàn fáwọn ẹ̀fẹ́ tó kàn fáwọn ẹ̀fọ́ wa bẹ́ẹ̀, a sì gbàgbọ́. Lásìkò tádàwọ̀ bá ń ṣẹlẹ̀ sẹ́dà, tọkàn bàjẹ́, tára ń gbóná, tómijé ń jáde tí ń gbóná girigiri lójú, a Ọlọ́run ó dán mi wò, ṣàánú mi, àmọ̀lẹ́kọ̀ ọmọ ṣe àmì. Lẹ́yìn àdánwò yìí ìdùnnú mo fẹ́ máa rí, àmì. Lẹ́yìn àdánwò yìí gbogbo wọn ti wá pé lé mi mọ́ tí wọ́n bá mi ń dárò yìí, jẹ́ tó wá sí nǹkan dùnnú lé mi, àmì. Àmọ́ ṣẹlẹ̀ a tó ti wá bàjẹ́ báyìí, odò ológun tó kàn rí lu odò tiẹ̀ bàjẹ́ náà nù. Wọ́n mọ̀ stamp ẹ̀ ní stamp tó ṣe wípé kò ṣe yí padà mọ́, ó bá wù wọn lọ́hùn. Mọ̀lẹ́kà ṣe àmì ṣe pé èèyàn ẹ wá ní òní gbà, ó ṣe àmì sẹ́gbẹ́ yẹn wá ní òní gbà, mọ̀lẹ́kà Ọlọ́run. Ló fi já sí pé tádé wọn bá ń ṣẹlẹ̀ sẹ́dá, ẹjẹ́ á máa ràn lọ́wọ́. Èyí tẹ́ bá súnmọ́, ẹ má dákún sọ̀rọ̀ rẹ̀ lásìkò, ẹ má jìnnà sí, ẹ má bùn lárọ̀ wà, ẹ má bùn sùúrù, ẹ má bùn lárọ̀ wà, ẹ má bùn sùúrù. Kì í ṣe pé ilé aládàáwò lẹ́wàá gbé ọ̀rọ̀ òṣèlú wa. Ilé aládàáwò ẹ̀ tádàáwò ṣẹlẹ̀ sí tọmọ kú fún àbí bẹ́ẹ̀ ni máa sọ̀rọ̀ òṣèlú, wọ́n máa sọ̀rọ̀ àwọn ọmọ tí wọ́n ń dà lúrú, wọ́n máa sọ̀rọ̀ àwọn ọmọ tí kìíní kó gbogbo yìí kó ńlá kọ́ là ń ṣe ilé tádàáwò bá ṣẹlẹ̀ sí. Wáàsí láwọn wáàsí gidi, bó ti yé ọmọ bí wọn náà ti gbọ́ ọmọ ní sùúrù, eléyìí rí bẹ́ẹ̀ ni Ọlọ́run mú dáadáa wá, mú bọ̀kàn jẹ́, sàpẹ̀lẹ́ ẹ máa ń ṣe fún náà ni. Ó lè ní oúnjẹ ò lọ, jẹ́ ó lọ, tí mà jẹ́ ó lọ, mọ́jọ́ yìí jẹ́ ó gbé ọ, gbogbo ẹ̀ lẹ́ẹ̀ máa ń ṣe. Àmọ́ ṣé bẹ́ẹ̀ làwùjọ ti wá rí lẹ́nìí? Àfàwọn àyè kọ̀ọ̀kan tọ́lọ́ ti ní kágbọ́ yéyé wọn lọ́dà kò mọ́sá ṣàánú wa. Gbogbo àdánwò tí ó ṣẹlẹ̀ sí wa tí ó ba ìgbàgbọ́ wa jẹ́, ọlọ́mọgbè kan wá. Ulaika alayhim salawatun min rabbihim wa rahma wa ulaika humul muhtadun. Ọlọ́run lẹ́ni tí àwọn Ọlọ́run bá dánwò tí wọ́n fara dà á, tí wọ́n gbà pọ́dọ̀ Ọlọ́run làdánwò yẹn ti wá, wọ́n sì gbà pọ́lọ̀ náà ló lé lágbára láti lè mú àdánwò yẹn kú o, wọ́n máa rí kí àtọ̀dọ̀ Ọlọ́run ni o.
Wọ́n máa rí oríire àtọ̀dọ̀ Ọlọ́run ní ìdùn ọ̀nà Ọlọ́run yóò máa jẹ́ tiwọn. Salawatu min rabbihim, lára àkẹ́ tọ́lọ́ máa ṣe fún wọn ni wípé Ọlọ́run máa yìn wọ́n lọ́dọ̀ ara rẹ̀. Lára àwọn màlẹ́kà kúmọ́, Ọlọ́run sì máa dára ẹni bẹ́ẹ̀ yìn. Ẹ wẹ́rù mi báyìí báyìí, lára àrọ́mọbọ́mọ ànábì Ádámà náà ni. Gbogbo bí mo ti ń fìtínà rẹ̀ tó yìí náà, ìmọ̀ èmi Ọlọ́run náà ni. Ẹ̀yìn ńláńlá wọ ẹ̀yìn táyé náà, ẹni tí ìyàwó kú fún, àbọ́kọ kú fún, àbọ́mọ kú fún, àbọ̀ rẹ̀ náà ló nù, àìmọ̀lẹ́bí kan tó ń súnmọ́ra wọn, àbílẹ̀ rẹ̀ ló jóná lápèjúwe, tó bá wá dúró tó sọkàn ọkùnrin tó sákin, àwọn yóò tún mọ̀ wá yìn pé ah, ọkùnrin ni, gbogbo ti le tó yìí, kódà ojú rẹ̀ ò kò sun ẹkún, kò sì sọ̀rọ̀ tí ò dáa, ah, àwọn ọmọ yìí o, inú tẹ̀ ní òtún mọ̀ wá dùn pé mo wà courageous, mo wà courageous. Lẹ́yìn tọ̀dọ̀ àwọn èèyàn sì lè bí nǹkan kan fún ọ, àmẹ́yìn tọ̀dọ̀ Ọlọ́run oríṣiríṣi òye ni ó máa bí, oríṣiríṣi ládàá, torí pé iṣẹ́ àwọn akin ẹrúsìn Ọlọ́run ọba òun ló ṣe yẹn. Àdánwò tó bá dé òkè ní tí mo ń wó pa yẹn, tọ́lọ́run bá kún yẹn lọ́wọ́. Allahu Akbar. Tó tutù láì pé wọ́n jù ọ sínú fírísà tó tutù tí làkà yóò sọnù, kò ní sóye mọ́, yóò wá dàbí kò sí nǹkan ní ọpọlọ rẹ, ó máa wòran di ràn di kẹkẹ ò ní sí, kò ní sí. Ó wọ bàtà ni kò mọ̀, kò wọ bàtà kò mọ̀, ó wẹ̀wù ni kò mọ̀, kò wẹ̀wù ni kò mọ̀, kí ni ń jáde lórí ahọ́n rẹ̀ gan kò mọ̀, tí ń jáde sàn sọ̀rọ̀ ni. Allahu Akbar. Kọ́lọ̀ wa mú ọ dúró dédé lásìkò yẹn. Ẹ wo sọ̀hábíyà kan, ọmọ rẹ̀ jẹ́ kan nú àwọn tí wọ́n lójú ogun lójú ayé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ọmọ rẹ̀ yìí sì kú. Ìgbà tí wọ́n kú gbogbo àwọn mùsùlùmí tí wọ́n bógun lọ, tí wọ́n kú lójú ogun, tí wọ́n di ṣùhádà tó kó wọn dé, kò sì rẹ́ni fún òun ní làbárí ibò ní sẹ́sì tọmọ tiẹ̀. Ní wá ń jáde wá síbi tí wọ́n kó àwọn òkú sí láti fi òbúyẹ ọmọ tó náà ń bẹ lára àwọn tó kú. Ó sì jẹ́ tó lónìí kọ́ọ̀pù. Ó wá pàdé aláìmọ̀ kankan pé ṣé àwọn sọ̀hábà nábì ṣé wọ́n ti dé látòjú ogun? Tọ́nà tí wàá mọ̀ pé bóyá ọmọ rẹ̀ náà ń bẹ lára wọn. Ó wá ń sọ wípé àwọn tí wọn ò bójú gan wọn ò tí ì rá àwọn ọmọ tí wọn, ìwọ tí wọ́n wá bójú wà rọmọ títí ẹ. Gbogbo àwọn òsì ọ̀rọ̀ táwọn tèmi sọ sẹ́ni tó bá fẹ́ ṣe tọ́lọ́hún láti pilẹ̀ ní. Ẹ wọ́n fòun ṣe yẹ̀yẹ́ pòun ṣe súnà, wọ́n fi ọ́ ṣe yẹ̀yẹ́ pòun ṣe tọ́lọ́hún. Ọlọ́run jẹ́ oyé wa, ìwà pẹ́yìn dá, kò sì dùn Ọlọ́run, kódà kò sí nǹkan kan fọlọ́run, kódà kò dùn àwọn mùsùlùmí gidi. Ó kàn ń kó bára rẹ̀ wájú Ọlọ́run ni. Kí ni arábìnrin yìí sọ? Arábìnrin yìí ni òun fi Ọlọ́run bá búra sí, òun ní ṣe torí pé òun wá òkú ọmọ tọmọ bá wà lára àwọn tó kú kó wá torí rẹ̀ sí ojú láyéláyé, òun ní sí ojú, òun ó bójú òun náà ni. Ìmọ̀ni nìyẹn. Ìwọ làwọn ń gbé kiri lẹ́nu. Ọlọ́gàá mi bí iṣẹ́ mọ̀ ní wọ́n mọ̀ ní kíní afa ó compromise nìyẹn, yóò compromise ní kíákíá. Nínú àwọn náà wọ́n bẹ̀ ń sẹ́ ẹ lọ kírun, ẹ jẹ́ ń jẹ́sẹ̀ wọn náà kí tó wá kírun. Allahu Akbar. Àfikọ́ lọ́n kó ṣàánú wa. Ummu Anas, ìgboro Madina ló wà, wọn àtọkọ rẹ̀ Abu Talha, wọ́n jẹ́ kèfèrí lásìkò náà. Àmọ́ Islam ti ń bẹ gbòòrò Madina tó ti tàn káàkiri dáadáa. Wọ́n sì mọ̀ wípé nínú òfin ẹ̀sìn tọ́lọ́run fi máa ń rán àwọn ànábì Ọlọ́run, àwọn tó bá jẹ́ nǹkan ìwọ náà wọ́n ṣàlàyé rẹ̀ fáwọn èèyàn wọn. Ummu Anas ọkọ rẹ̀ tí wàá gbọ́ pé ànábì fẹ́ wá gbòòrò Madina, ó wá ní ànábì tí wọ́n ń dá ọkọ rẹ̀ ń gbòòrò Mọ́kà tó bá ilé wọ̀ gbòòrò Madina yóò sọ wípé Ọlọ́run ní ọtí mímu ò dáa, ìsìfẹ́ yé mọ́ mu ọtí.
Bá fi gbòòrò Mọ̀dínà lẹ̀, ohun tí ẹ̀ níjẹ́ káàná bí ó bá wọn. Wọ́n pé níṣẹ́ lómi náà nìyẹn, ohun tí ẹ̀kẹ́lẹ̀ ní gbọ́ wá sí wọn ní tó o bá ti gbọ́ ẹ̀hìn, Ọlọ́run ti mọ̀ pé òun ò mọ̀. هذا هو كفر الإعراض والذين كفروا عما أنذروا معرضون. Ìwà kèfèrí ni lẹ́yìn nífẹ̀ẹ́ gbọ́ òdodo ọ̀rọ̀ torí kó mọ́ lè band lómi lórí, pé tó bá ti lè pé ń bá ti lè gbọ́ báyìí yóò ti jọ̀rọ̀ yẹn kí n lò ó, yóò mọ̀ wá sá. Bó bá sí rédíò báyìí tó gbọ́ innal hamdalillahi nahmadu, ó ní wọ́n tún dé, yóò pa rédíò ni. Wọ́n ní dàkún wá sí wo ló ń gbọ́, ṣé wọn ò jáná sí, wọn ò jáná sí, mi gbọ́rú ẹ̀, mi gbọ́rú ẹ̀. Mo wá sí wọn ò jáná sí tí wọ́n sẹ́fẹ̀ẹ́ tí wọ́n sọ gbogbo kẹtẹkẹtẹ kankan, èyí òun ló rò pé yóò kó làwọn àjọ Ọlọ́run. Irú ẹ̀ náà ni ọkọ arábìnrin yìí ṣe, ó bá kó ń gbòòrò Mọ́kà, ń gbòòrò Mọ̀dínà, ó mórí lọ́nà Sham, fa ahlakahu Allahu fi ibẹ̀ lọ́lọ́run bá pa sí. Ànábì wá dé gbòòrò Mọ̀dínà, ànábì ló sẹ̀mí lọ. Arábìnrin yìí sì rẹwà, Ummu Anas. Gbogbo obìnrin Mọ̀dínà náà, kọ́dọ̀ ọkùnrin Mọ̀dínà mẹ́yàn bá rí wọn, Ọlọ́run dá wọn lẹ́dàá tó yàtọ̀ ni, wọ́n á máa rẹwà púpọ̀. Ó ní Abu Talha bá dé. Abu Talha yìí jẹ́ kèfèrí tọ́lọ́hùn lásìkò yẹn. Ó bá dé, ó gun ẹṣin bí ká lẹ́sìn pupa, ẹṣin pupa lásìkò yẹn sì rèé, bẹ́ẹ̀ tó ń gun bí àwọn ọkọ̀ olówó ńláńlá lẹ́nìí ni tẹ́ ẹ̀ lè fojú rẹ́ náà rẹ̀ pé abọ́rọ̀ lẹ́ni, olówó lẹ́ni. Ó bá yẹn fanda níwájú arábìnrin, ó ní mo fẹ́ fẹ́ ọ ni, òkú ọkọ rẹ̀ kú tìrìn lọ, ó ti kú dànù, ó súnmọ́ wa ká dá ọ láró ọ lásọ, ká sọ ìkẹsára rẹ̀. Arábìnrin ní kìí ṣerú rẹ̀ ni wọ́n ń sọ pé ó lè fẹ́ wa, kò sì ní nǹkan kan lọ́wọ́. Kìí ṣe pọ́kọ rẹ̀ tó fìlú lẹ̀ tó dípà náà bí ń bọ̀ wá gbòòrò Mọ̀dínà yóò sì sọ pé ọtí yóò dáa yìí tó lọ kú dànù síbi tó kú dànù sí. Kìí ṣe pọ́kọ rẹ̀ lówó lọ́wọ́, pọ́kọ rẹ̀ fi dúkìá lẹ̀ fún lẹ̀ lórí pé àríjẹ àríjẹ náà wọ́n jọ ń lò sẹ̀mí. Ó ní kìí ṣerú rẹ̀. Abu Talha ẹ̀rú bà bí sóbìnrin kan bẹ́ẹ̀ gbòòrò Mọ̀dínà tí ó kẹnu sí, tí ó wà ní kìí ṣerú òun tó pa bọ̀rọ̀ ni. Arákùnrin tó padà wá, ó ní mo fẹ́ fẹ́ ọ sí ìyàwó ni. Ó ní mo ní kìí ṣerú rẹ̀ wọ́n kèfèrí, lèmi mùsùlùmí ó mọ̀ wá fẹ́ èmi, kìí ṣerú rẹ̀. Á inú arákùnrin wa bàjẹ́, á irú gbàgbọ́ wo leléyìí? Kí wọ́n sì fi tàn wọlé nì tó ti fò gádà, ó di wim nínú odò, ló jáde mọ́ inú odò yìí, lodò sì ń gbé ọ lọ yìí. Á ní mi rọ́kọ, mi rọ́kọ, mi rọ́kọ. Gbogbo àwọn tí wọ́n àwọn sisters mi, they are not Muslims, they are not Muslims. Gbogbo àwọn èèbó kan burúkú tí mo ń sọ ìdílé rí bí wájú Ọlọ́run ni mo ń sọ. Àwọn èèbó burúkú, èèbó burúkú. So gbogbo àwọn sisters ẹ̀ ńgbà tí wọ́n jẹ́ mùsùlùmí, kí ló wá bí fún wa o? Ìbádánwò ni ó sì ní sùúrù ọmọ bẹ́ẹ̀ lọ́hùn. Jẹ́wọ́ kan tiẹ̀ ní pé mùsùlùmí ni ọ lákòókò náà, torí ọ̀pọ̀ gbogbo òbí ni, gbogbo òbí ló pọ̀. Lẹ́yìn ọjọ́ Jímọ̀ nìkan ló ń borùn, ó borí gan. Àwọn aṣọ kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n fi ń ṣẹ́gì, wọ́n fi ń ṣẹ́gì, olókan ra jùṣẹ́ àfẹ́ gbogbo àyàlẹ̀ ẹni òun ò rí àwọn mùsùlùmí tí wọ́n righteous, mùsùlùmí tí wọ́n responsible, ó lórí wọn torí pé wọn náà gbádùn. Bí wọn náà ti rí làwọn tí ń tọ̀ wá náà rí. Wọ́n múra dáadáa lẹ́yìn ṣe wípé òṣè sálámù káwọn pé ẹni tí ń bọ̀ yìí, alhamdulilayi, muslimatun haqqa. Tó rìn bẹ́ẹ̀ ni ẹ oníṣòkò tó ń wá wọn sọ wá burú, ó burú, ṣòkò tó ń wá yìí burú. Ọmọbìnrin mùsùlùmí ń bẹ láyé kò ní skẹ́ẹ̀tì àti bùbá nínú ẹ̀wù rẹ̀ rí láyé, àti skẹ́ẹ̀tì àti ìró ẹ̀ṣẹ̀ ohun gbogbo tẹ́ ń pè ní wọ́n ra àǹkárá nǹkan kan, wọ́n rán kìíní kó ṣẹ́ẹ̀tì àti ṣòkòtò ni. Sódọ̀kùnrin ni? Ìbéèrè kan bá ní fún ọ̀nù tó fẹ́ dọkùnrin ni, ṣàlàyé. Gbogbo ẹnu orí ó ti fa kodoro, oníṣẹ́mi tòun ò le rárá, tó bá tún yóò tún gẹ punk, oníṣẹ́mi tòun ò le. Ó wá rí Yakub, ó rí Musa, ó rí Ishaq, ó rí Abdulrasheed kan wá pè ọ́, wọn ò lè pè ọ́ torí wọn ò tẹ̀ mú bóyá ló jẹ́ gan, wọn ò lè mà.
Ìgbà míì yóò fi ojú rẹ̀ dára, a tún mú orújú báyìí, a tún gé, a tún là, a tún là, a tún là, a tún là. Agbẹ́tẹ̀ lọ lébi tí wọ́n ti ń pọ́n wọn kó pupa lé lórí. Gbogbo tó ń ṣe yìí náà, mùsùlùmí tẹ́lẹ̀ rẹ pé tí wọ́n kọ́ lẹ́kọ̀ọ́ ẹ̀sìn kò lè yáwájú rẹ̀ torí kò nígbà pé mùsùlùmí ni ọ́. Sọ̀rọ̀ tó fà á nìyẹn tó ń fi rá wọn tó ń rí. Ó wà ní sùúrù, ó pòfin Ọlọ́run bá mẹ́. Kó bẹ̀rù Ọlọ́run, Ọlọ́run yẹn ọkọ rẹ̀ fún ọ. Arábìnrin yìí kò ní gbà náà tí wàá tán fóun báyìí. Bùkátà tẹ̀lé tí ò bóun gbọ́, ẹni tó yẹ kó bóun gbọ́, òun ló ti sákòó gbòòrò Mọ̀dínà yìí. Àbútọ́lá tún padà wáyé lẹ́ẹ̀kẹta lárábìnrin ọ̀rọ̀ asọ́tì wa, ó ní kò sásọ̀tì, bó ti sọ pé mi ò lè fẹ́ kèfèrí sẹ́. Wọ́n tó bá wá rí bẹ́ẹ̀, wọ́n wà lọ gbà Islam. Wọ́n ní lọ bá nàbí kò gbà Islam lọ́wọ́ rẹ̀ sallallahu alaihi wasallam. Bó gba Islam tán, bó wá bá Umu Anas, ó ní mo ti gbà Islam, só fẹ́mi báyìí? Ní ìsìn ọkàn òun balẹ̀, òun lè fẹ́ ọ. Tọ́ sọ̀dáàkì, ṣé odidi factory ló fẹ́ ni àbí ká establish báǹkì kan fún ọ kó mọ control ẹ̀? Ó ní gbogbo tó ń dá akọ òun èyí nídìí rẹ̀, Islam rẹ̀ tó gbà náà ní sọ̀dáàkì mi. Yóò sì ní ó kéré jù tí n bá fẹ́ gba sọ̀dáàkì lọ́wọ́ bọ́ọ̀lù yẹn, máa gba 25K. Eléyìí ló ń jẹ́ bẹ́ẹ̀ rí 25,000 ní bọ́ọ̀lù àti tó pé 7,000 ló ń ṣe olówó oṣù tó ń gbà níparí oṣù. Wà bẹ̀rù Ọlọ́run. NCO dà náà ní ìsìn ránṣẹ́ ìsẹ̀mí rẹ̀ wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, ẹgbẹ̀rún èyí sì fokò ní dáàtì 7,000 náà níparí oṣù. Ẹni pé wọ́n jẹ́ wọ́n lówó ọ̀pẹ́ ní fọlọ́run. Ìsìn yìí kan díẹ̀ díẹ̀ ṣe òwò ni tó bá fẹ́ o ₦25,000 ló gbà ní sọ̀dáàkì. Ṣé kó lọ́ọ́ jalè wá fẹ́ ọ sílé ni? Ìyẹn ń dúró tọ́lọ́ ni. Gbogbo àwọn tó ń rí tí wọ́n ń fẹ́ gẹ̀ lẹ́yìn ọkọ̀ náà kì í sí bẹ́ẹ̀ náà lórí ń bẹ̀rẹ̀ fún wa. Gbogbo àwọn olówó ńláńlá tó ń rí yẹn tíyàwó wọn lọ́kọ mẹ́ta mẹ́rin yẹn kì í sí bẹ̀rẹ̀ náà ní rí bẹ́ẹ̀. Ayé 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 dákun, tó má tiẹ̀ fún wọn ní 1 million owó sọ̀dáàkì, sọ́sọ́ ọ́ dèèyàn láyé ni. Ẹni tọ́lọ̀ ní tọ́lọ̀ bá fẹ́ tẹ tó ta lóṣì sí ẹ̀gẹ́dẹ́ sọ́dà bọ̀rọ̀. Ànábì sì jẹ́ àmọ̀ wípé nìka tí ó ní àlùbáríkà jù ní nìka tí sọ̀dáàkì rẹ̀ bá kéré, tó kéré pé mo fẹ́ ọ torí tọ́lọ̀ ni, kì í ṣe wípé bí sọ̀dáàkì ẹni wàá sọ mí déyàn, àbọ̀wọ́ tó fún mi ló sọ mí déyàn. Ó ní Ìsìlámù rẹ tó gbà ó náà ní sọ̀dáàkì mi. Ẹ̀rù tún ba ọkùnrin yìí pé ah, irú ìmọ̀ni ṣe irú ìmọ̀ni ó sì pọ̀ láwùjọ wa lẹ́nu púpọ̀. Ìmọ̀ni ó pọ̀, mo ló gbajúmọ̀ jù, kọ́lọ̀ jẹ́ orí bẹ́ẹ̀. Arákùnrin wa fẹ́ràn obìnrin yìí débi pé bó ṣe wá fẹ́ràn obìnrin tó kò wá tún fẹ́ kò fẹ́ràn rẹ̀ tánàbì gan, torí pé wàdà wá di companion tó lágbára sànàbì. Bó bá kí ṣubú ìtàn kò ní kò nu mọ́ṣáláṣí, yóò mọ wojú ànábì ni. Èèyàn gan láwọn sọ̀rọ̀ mi gan fẹ́ mọ̀ bóyá ń padà lọlé àbí kì í padà lọlé. Gbogbo ìgbà bó bá sì kírun zúrì tán yóò tẹ́ pàṣẹ mọ́ṣáláṣí ni, bóyá tún lè ránà yìí, bóyá tún lè ránà bí tásì ló fi tó. Kò wá jìnnà sọ́dọ̀ ànábì mà. Wọ́n sì sunra ọmọ, ọlọ́yọ̀ǹda ọmọ fún wa. Ṣẹ̀sìn mọ̀ pé obìnrin tí èèyàn bá fẹ́ràn, èyí ó fẹ́ràn ọmọ rẹ̀ gan, torí pé ó transfer fẹ́yẹn sára ọmọ ni. Ó wá fẹ́ràn ọmọ yẹn débi pé bíi kàásì nǹkan ni, ó fẹ́ràn rẹ̀ púpọ̀. Nínú ṣe sí Ọlọ́run lórí tá à ń sọ yìí, àdánwò kò sẹ́ńtọ́ náà bọ̀ ò lè dánwò, àfi kí èèyàn sì dúró láti gba àdánwò Ọlọ́run. Ó bá rẹ ọmọ yìí, gbogbo àti àbútọ́ bá ti jáde tó bá lọ sọ́dọ̀ ànáwó sẹ́làm, bóyá ó kírun tó bá dé, ó bá wọlé padà, ẹ ìyá ìbò lára ọmọ yìí, alhamdulilayi, ara rẹ̀ ti ń yá, ara rẹ̀ ń balẹ̀. Ó wá tọ́jọ́ kan, ó lọ bẹ́ẹ̀. Nígbà tí ó di lẹ́yìn iṣẹ́ ìlálẹ́, ó kó àwọn ọ̀rẹ́ rẹ̀ dé láwọn sàhábà. Arábìnrin sì dáná, ó gbóúnjẹ fún wọn jẹun. Àbọ̀tọ́lé á sin àwọn sàhábà tó kù tí wọ́n sìn wálé, ó sìn wọ́n jáde, yóò wọlé padà. Kó tó wọlé dé, bó ṣe kọ́kọ́ wọlé nígbà àkọ́kọ́ lọ́wọ́ ọ̀rọ̀lẹ́, ó ní bò lára ọmọ ẹ̀, ó ní Ọlọ́run bá ti ní kára rẹ̀ yá sí tó yá sí. Mábùtọ́lá ò rí gbọ́yé, kò rí gbọ́yé, ó rò pé health ẹ̀ náà ó improve náà, bẹ́ẹ̀ lóòótọ́ sí improve náà. Arábìnrin sì ti palẹ̀ ọmọ yìí mọ́ nítorí pé ó ti kú.
Ó ti wẹ̀ ẹ́ fasọ sílá. Pàtàkọ́ rẹ̀ dé lálẹ́, kódà kò fún akọ lára mà pé nǹkan ti ṣẹlẹ̀ nulẹ̀. Ó gbóúnjẹ fọ́kọ àtàwọn ọ̀rẹ́ ọkọ rẹ̀, wọ́n jẹun tán. Àbútọ́lá àti àwọn ọ̀rẹ́ jáde padà dé. Kó tó dé, arábìnrin ti tún gbá bẹ́ẹ̀, ó ti tọ́jú orí bẹ́ẹ̀dì, ó ti fi lọ́fíńdà sí. Ìjàmbá arábìnrin tí gbàgbọ́ rẹ̀ bá ń bẹ bẹ́ẹ̀ lónìí, ìjẹ́ àní fún ló kọ báyìí nù mọ̀lẹ́bí? Wọ́n ní kíní kan ní ó máa jẹ́ ló kọ. Torí àgbà wípé òun náà ló lu ọmọ yẹn fúnra ẹ̀, ó fi dájọ́ ni, alájọ ló fi dá. Àbútọ́lá adé, wọn àti àwọ̀ rẹ̀ sun ọmọ. Nígbà tó dàárín òru, tó dàárín ọ̀gànjọ́ òru, ó ní wọ́n baálé mi, ọ̀rọ̀ kan ń bẹ tó yẹ á sọ. Ó ní mo ní ìbéèrè kan o, ọkọ ní mo bí mi. Ó ní tá bá rí àwọn èèyàn kan tí wọ́n yá àwọn èèyàn míì ní nǹkan kan, ṣé àwọn tí wọ́n ní nǹkan yìí, ṣé wọ́n lẹ́tọ̀ọ́ sí láti lè claim ẹ̀ anytime tí wọ́n bá need láì mọ́ sọ fáwọn tọ̀? Wọ́n ní sẹ́mi nǹkan wọn ni, kò sí tó burú, ẹnikẹ́ni tí ń lò oníkóhun tètè ya
lo èyí tí ó bá lò ń tọ̀. Ó bá ti rí bẹ́ẹ̀, ọmọ tí Ọlọ́run bèèrè àti ẹ, Ọlọ́run yá wa ni, Ọlọ́run ti gba nǹkan rẹ̀. Ha! Nígbà wo ń lásìkò báyìí, obìnrin ò sì fún mi lára mà, ká tó fi sùn, ká tó fi ṣe gbogbo eré tá a ṣe. Ó ní lẹ́mọ́tà ìmọ́bà òtítọ́ dọ́ ànábì, àwọn kí súbì tán òjíṣẹ́ Ọlọ́run, arábìnrin tí mo fẹ́ sílé yìí èèmọ́ ní báyìí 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 ló ṣẹlẹ̀. Ànábì ní barakallahu fi laylatikuma, Ọlọ́run fàlùbáríkà sí oorun tẹ́ méjì sùn mọ́jú yìí, bó ṣe kó sí náà ló ṣe wọn. Ó ní bẹ́ẹ̀, bó ṣe kó sí náà ló ṣe wọn. Wọ́n padà bí ọmọ, ọmọ tí wọ́n bí, ẹ̀gbà wa ń wá wípé nínú gbogbo àwọn sàhábà, ẹni tọ́lọ̀ ń bùn ní àrísìkí jù àtẹ̀bùn ọmọ jù, ọmọ wọn ni lọ́mọ ní ọmọ tí wọ́n fi oyún alẹ́ ọjọ́ yẹn tí wọ́n fi bí. Ṣé àdánwò yẹn gbà tó dé wá bá wọn, ìyàwó tó ń ti gbọ́ àgbọ́yé dáadáa tí gbàgbọ́ ti ń bẹ lára rẹ̀ tí ò bára jẹ́, ọkọ náà tó ń sì gbà pé ànábì náà ló ń gbà fún, tó dọ́dọ̀ ànábì tánàbì náà ṣàlàyé pé tíyàwó rẹ̀ ṣe ò burú, tó náà sì gbà fọlọ́ sọ́lọ̀ padà dá wọn láre. Ìwé wa àwùjọ tiwa lẹ́nu ní nǹkan àfikọ́ náà kó ṣàánú wa. Àìfẹ́ mọ̀ pé tádánwò bá dé, wípé Ọlọ́run ọba ó ní oore kan tó fẹ́ tún fi àdánwò ṣe fún èèyàn ni. Àròpé Ọlọ́run máa ń kórìíra èèyàn ní fi máa ń dán èèyàn wò. Èrò tiwa
nìyẹn pé ẹni tọ́lọ́run ọba bá ti kórìíra ni máa ń dán wò. Ṣùgbọ́n tí ò bá ti wà máa wá rí àdánwò, ń bímọ, ń kọ́lé, ń ralẹ̀, wọ́n lọ ló èbó, wọ́n lọ lẹ Lárúbáwá, Mọ́kà, ńájì, múmúra, ẹni ẹ̀ láti wá gbà gbígbà tí ò ti rí àdánwò, ẹ̀hẹ́n tọ́lọ́ ń fẹ́ràn nu. Bẹ́ẹ̀ sì ni gbogbo àwọn ẹni tọ́lọ́ ń ṣe fún un nídẹ̀kùn náà, àdánwò náà ló náà jẹ́. Walanabluwannakum bil khayri wash-sharr fitna. A máa fi dáadáa dán yín wò, a máa fi tó kù díẹ̀ káàtó náà dán yín wò. Àfi ká gbìyànjú kí gbàgbọ́ yẹn dúró, torí pé èèyàn kàn máa ń sáré náà ni, èèyàn ó sì dààmú gan. Kò sẹ́ni tó dààmú láyé tó tó ẹni tí ó gbà fọlọ́run. Ṣùgbọ́n ẹ̀yà tó bá ti gbà fọlọ́run láyé, wọ́n máa ń dààmú gan, torí pé sísì ló rá nínú dúkìá wọn, wọ́n padà fi ẹgbẹ̀rún ẹgbẹ̀rún wá tí wọ́n sì ní rí, yóò tún wá sọ wọ́n dẹni àbùkù wájú Ọlọ́run. Ká lè wà lára àwọn wa ulaika humul muhtadun, ká lè jẹ́ kan náà àwọn tọ́lọ́run bá ń ròyìn inú àyà yìí pé àwọn tí wọ́n bá gbà fún wọn Ọlọ́run, tí wọ́n fọ̀rọ̀ mú wọn Ọlọ́run, tí wọ́n ń darí ọ̀rọ̀ wọn sọ́dọ̀ Ọlọ́run nígbà tádànwò ṣẹlẹ̀ sí wọn, àwọn lẹ́ni tọ́lọ́run ọba ó yìn o. Ọlọ́bọ̀ mọ̀ pọ́n wọn ní láàrin àwọn màláíkà, ẹ̀wẹ̀rú mi, mo ti dán wò tó, ó mọ èmi Ọlọ́run, mo ti ń fún ládánwò tó, ìtún súnú mi Ọlọ́run ọba sí ni. Ìkẹ́ Ọlọ́run ó sì tẹ̀yìn rẹ̀ wá. Wa Ummu Salama radiyallahu anha, ìyá wa ni wọ́n jẹ́, tí wọ́n jẹ́ kan lára àwọn ìyàwó àná Muhammad sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ náà lọ́kọ wọn Abu Salama, wọ́n fẹ́ràn ara wọn púpọ̀. Àyà Abu Salama filẹ̀ ayé lẹ̀, Ummu Salama wọ́n pinnu ọkàn wípé àwọn òrùpa àwọn ò ní ọkọ mọ́ láyé, torí kò sí ọkùnrin míì tó lè dàbí Abu Salama ọkọ àwọn tó kù. Àmọ́ àwọn kan rántí wípé ànábì kọ́ àwọn lẹ́kọ̀ọ́ wípé gbogbo àtàdánwò bá ti ṣẹlẹ̀ sí yín, ẹ máa ń sọ wípé
Inna lillahi ma a'ta, inna lillahi ma akhadha, wa lahu ma a'ta, wa kullu shay'in 'indahu ila ajalin musamma, Allahumma ajirni min musibati wa akhlif li khayran minha. Àwọn ti gbọ́ hadith lẹ́nu ànábì, ìdánilẹ́kọ̀ọ́ àwọn ti gbọ́ tó jíṣẹ́ lọ́n sọ wípé gbàtàdánwò bá ti ṣẹlẹ̀ sí yín, ẹ sọ wípé gbogbo ohun tí Ọlọ́run bá bùn wá tọlọ́run ni, èyí tó bá gbà tọlọ́run ni. Gbogbo nǹkan tó bá wá bùn wá yìí fásitì kan náà láfi lò ó. Gbogbo ọ̀yàwó àsìkò kan náà lẹ́jọ́ lóra yín kẹ́ pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ àdúrà tèèyàn ni. Àsìkò kan bó ti wọ̀ ẹ́ pẹ́ tó náà, bó lọ síwájú ìyàwó rẹ, ìyàwó rẹ lọ síwájú rẹ, bí kò sì lọ fún kan, Ọlọ́run náà tún yà yín táyé. Ẹni mi gbádùn ọkọ̀ ìjọ mo ti fẹ́, ó sì bímọ mẹ́fà fún, ó sì gbádùn rẹ̀ rí. Lẹ́yìn ọmọ mẹ́fà ló ṣe conclude pé òun ò fi ilẹ̀. Lẹ́yìn ọmọ mẹ́fà kò sì gbádùn ọkọ rẹ̀ rí. Ẹ yàrá yín bẹ́ẹ̀ náà lọ́ máa tóbi bó ti wẹ̀ fẹ́ràn ara yín tó, òpin ìyàwó dé ńjọ́ kan. Sókè yẹn ti wá wá ìgbà tí bàbá mi ti kú, mo ti kò sí èèyàn míì mọ́. Ìgbà tí ìyàwó mi ti kú, kò sí ìyàwó tí mo fẹ́ fẹ́ mọ́, sóbìnrin ọ̀hún. Irú ẹ̀ náà níbẹ̀ lọ́dọ̀ Umu Salama. Wọn láwọn rò bẹ́ẹ̀, àmọ́ àwọn sáà ṣe àdúrà tánàbí ní ká máa ṣeun pé wọ́n Ọlọ́run mọ́sá ìlàmí kò nú ìṣòro tó fi mí sí, sì fi dáadáa rọ́pò fún mi. Láìpẹ́ lájìnà, Afdal khalqi ba'da nabi fi hadhihi al-umma, ẹni tó ní ọlá jù ní gbogbo tí ń jẹ́dá lẹ́yìn àná Muhammad lásìkò nínú ìjọ ànábì ní Abubakar. Ó bá lọ bárábìnrin afẹ́fẹ́ yín o, ah, nítorí pé ànábì tí máa ń sábà yín ọ́ pé rárá o, ìgbà Abubakar lọ bá Umar. Umu Salama mọ̀ kẹnu súnmọ́ lòun ò gbà mọ́nà, kò ní gbà fún wọ, yóò kò ní kò gbọ́dọ̀ rí èmi Umaru kò mọ́ gbà. Umaru dọ́dọ̀ rẹ̀. Umu Salama ní Abubakar tó lóore jù ọ lọ gan wá, ìwọ ló tún wá kàn. Usmanu gbọ́ kò lè gbà fún wọn torí àwọn òfin gbogbo ara lówó lọ́wọ́ tí wọn, ṣùgbọ́n àwa ọlọ́pàá wa lé, òun náà tún lọ. Ìwọ Abubakar àti Umaru bánàbí tí yìn wọ́n tó kèé yìn wọ́n bẹ́ẹ̀ wọ́n wá gan. Òjíṣẹ́ Ọlọ́run bá ní òun ò fẹ́ ní bí wọn bá gbà fún òjíṣẹ́ Ọlọ́run on condition ni, nítorí pé tí ìfẹ́ fi lọ́kọ mi, mo ń jowú gan, mo máa ń jowú, bẹ́ẹ̀ sì ni mo sì ní àwọn ọmọ ọkọ mi fi ilẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run tó bá yẹ pé towú jíjẹ ni, ń bẹ̀ lọ́n kọ́ lọ́n kó yọ ọ́ kúrò lẹ́mìí rẹ̀ tó bá parí, ò ní bó bá tẹ̀ fẹ́ jẹ́gàn nílé jowú gan mọ́. Títa àwọn ọmọ sì rèé, Ọlọ́run fojú tó wọn. Ẹ dákun, ta làbú sálámà lẹ́gbẹ̀ẹ́ ànábì Muhammad tó jọ kọ àkọ́kọ́, ta ní Abubakar lẹ́gbẹ̀ẹ́ ànábì Muhammad, ta ní Umar, ta ní Usman. Ló fi jásí pé gbogbo ohun tó bá ṣẹlẹ̀ sí ọ láburú láyé àbínú àdánwò, fi mọ Ọlọ́run, Ọlọ́run padà fi oore rọ́pò. Àwọn bí kò wà hopeless símọ́ náà ni máa ń fa àwọn tí máa ń pokùnso náà ni máa ń fà. Yóò bu Harpic, yóò mú tí Harpic yẹ yẹ ibi yúgọ́ọ̀tì téèyàn mú. A ní òun rò pé gbogbo ohun tó kù kò ní kó òun bá ti kú òun sì ni. A ó lé sí ní o tó rò fún ààrẹ para rẹ ni. Ọ̀ràn mi ló tún dáhùn ní látara kí ni ní tí mo ń sábà lídìí sílẹ̀ ni pé àìnígbàgbọ́ tó. Ta ló kù fún mi mọ́ báyìí? Ta ló kù fún mi mọ́? Kò sí ìyá, kò sí bàbá, kò sẹ́gbọ́n, kò sábúrò. Ní tó kù ní kémi gẹ́gẹ́ ṣe kí ni ń para mi. Kò sí nínú ẹ̀sìn. Lórí pé lọ́pọ̀lọpọ̀ ọgbà Ọlọ́run máa ń ṣàlàyé ẹni sùúrù, ẹ farada, àwọn Ọlọ́run mọ tó ń ṣe, àwọn Ọlọ́run mọ tó ń ṣe, ó lè má hàn sí yín. Ẹ sáà kọ́ gbà fún mi Ọlọ́run náà, tẹ́ bá ti gbà fún mi, bí mo fẹ́ fọ̀rọ̀ yín ká, ibi mo fẹ́ gbọ́rọ̀ yín sí yóò padà hàn sí yín lọ́jọ́ iwájú. Abẹ́ Ọlọ́run subhanahu wa ta'ala wọ́n mọ̀ ṣe àánú gbogbo wa. Àṣàdúrà kan síwájú lẹ́ẹ̀kan, èèyàn máa ń ṣe ní gbogbo ìgbà ni, torí ànábì ní ètò ọ̀rọ̀ fìtínà níwájú Ọlọ́run. Kò sínú súnà ànábì ká ànábì máa bẹ lọ́pọ̀ Ọlọ́run mọ́sá fìtínà mi, ànábì tọrọ rẹ̀. Níta ànábì náà máa ń ṣe náà ni pé ìwọ Ọlọ́run mọ́sá ìlà mọ́sá sọ mi sọ fìtínà, fìtínà ayé ni, fìtínà nù sàárè ni, mọ́sá sọ mi sọ. Wa a'udhu bika min fitnatil mahya wal mamat.
Ìgbà tí kú mi ó bá dé, mọ́ fìtínà mi. Ìgbà tí ìbá ń bẹ láyé náà, mọ́ fìtínà mi. Tó gbé fìtínà yìí bá àdámọ́ ọmọ ẹ̀dá èèyàn mu, gbogbo rẹ̀ máa rọrùn, kówó máa wà, ìyàwó, ọmọ, afẹ́ lọ Mọ́kà, aráyè lọ Amẹ́ríkà, nǹkankan, à ń kọ́lé mọ́lé, à ń ralẹ̀ mọ́lẹ̀, ọkọ̀ tuntun lọ́tọ̀ọ̀tọ̀ lójoojúmọ́, gbogbo ọjọ́ bí ọdún. Bó sì máa ń wọ ọmọ ẹ̀dá yẹn nìyẹn. Gba ẹlẹ́mọ̀ gbọ́ tó mọ̀ sọ pé this life is very very simple, it's very very simple, torí ó rí gbogbo tí ṣe kí ni tí dùn mọ́nú. So oríjọ́ tí ọlọ́ba yọ sí lójijì látẹ̀gbẹ́ kọ́nà báyìí, ó ní wàhálà, ilé ayé ilé, ilé ayé ilé, ah, àwọn èèyàn burú o. Bẹ́ẹ̀ méjèèjì ẹbẹ́ àlàyé tá a ṣe níbẹ̀rẹ̀, Ọlọ́run kún méjèèjì sára ayé náà láyé fi jáyé. Al-usru ma'al yusri, wal yusru ma'al usri. Ẹbẹ̀ ọlọ́ba subhanahu wa ta'ala wọ́n mọ̀ sáà ṣe àánú wa, kó rọ̀ wá lọ́rọ̀ ti gbàgbọ́, kó rọ̀ wá lọ́rọ̀ ti ìmọ̀ àtàgbọ́yé àti lílò, kó rọ̀ wá lọ́rọ̀ àrísìkí àtàláfíà. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.